O2 rédíò ó ti àti pẹ́ O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ O2 FM.
Sáré wá nìkan dìmú. Ẹni tó mọ̀ pé ó serious jù ẹ lọ ní kò dìmú o. Wà kẹ́ ọfà kò bá mọ́. Kí ni mo pè é? Wọ́n ní à. Wọ́n ní kò dẹ̀ bá mọ́ o. Ó lè ṣe kí ni? Ó ti kọjá lọ. Ó ti kọjá lọ. Mọ́jà tẹ̀ ń ṣèṣọ́ òru ń bí. Asset kan ṣẹlẹ̀ ní ìyá. Hallelujah. Kò bá mọ́ lọ ló padà gbẹ̀yìn rẹ̀ o. Amen. Wà kẹ́ ọfà kò bá mọ́ nínú ayé ẹni tí mo dì mú yìí. Olúwa lé jáde. Ó yá aládùúgbò náà.
Olúwa lé jáde, ọfà kò bá mọ́ nínú ayé ẹni tí mo dì mú yìí.
Àdúrà. Jésù Olúwa wà. Ẹni tó dìbò yẹn bèrè pé ṣé o lè gbàdúrà. Ẹ sà, mo máa ń sọ̀rọ̀ kan fáwọn ọmọ ìjọ mi o. Hallelujah. Mo máa ń sọ̀rọ̀ kan fáwọn ọmọ ìjọ mi mọ̀mọ́, ẹ mọ̀ tó máa sọ fún ọ. Aládùúrà lọ̀gá ríran. Tó o bá mọ àdúrà gbà tó bá ríran sí ẹ̀dọ̀ ńlá, á dàbí pé wòlíì ọ̀sẹ̀ kí ni? Mo fẹ́ kó ké. Májẹ̀mú tó yọ̀ǹda tí mo dì mú ìfún ìpọ́njú. Sọ máa jẹ́ kó sọ̀rọ̀ báyìí. Májẹ̀mú tó yọ̀ǹda ni tí mo dì mú ìfún ìpọ́njú. Kí ló ń dúró ṣe? Ó yẹ fàyè rẹ̀ sílẹ̀. Aládùúrà náà. Jésù Olúwa wà. Ẹ̀yin àti méjì ọ̀yẹ́. Ọmọ tẹ́ bá wà o. Ó yẹ kí n wà lọ́fíìsì. Wọ́n ṣe screen lọ́fíìsì náà káfẹ́ sí ìbàdàn. Àwọn àdúrà ti sọnù. Ìṣẹ̀dá mi o.
Ìṣẹ̀dá mi o.
Gbà mí lọ́wọ́ ogun tó jà ìyá mi.
Gbà mí lọ́wọ́ ogun tó jà ìyá mi.
Tó ń tàka sí mi ọmọ.
Tó ń tàka sí mi ọmọ.
Olúwa já mi gbà.
Olúwa
Ó yẹ. Jésù Olúwa wà. 2000, maybe 3 years or 4 years ago. Mo sọ̀rọ̀ kan sà, mo ní nígbà tí màmá padà wá sórí òkè. Wípé mi gbúdọ̀ wà bákan náà. Hallelujah. Ìwọ́n tó bá mọ̀ mí as at 4 years ago tó bá wá sórí òkè. Bàbá tó bá rí mọ̀lẹ́ má ti páàkì jíìpù o. Ọmọ kan tó ń ṣe kí ni? Tó ti ṣe fún mi. Hallelujah. Májẹ̀mú bẹ lórókè. Hallelujah.
Hallelujah.
Gbogbo èèyàn súnmọ́ bí ẹ̀wọ̀n tó súnmọ́ bí. Mo fẹ́ kó gbàdúrà ni. Mo fẹ́ kó gbàdúrà. Mo fẹ́ kó bá mi kọ́ ni yìí. Ẹgbẹ́ rẹ̀ o. Bàbá gbogbo rẹ̀ ti kọ́ ni. Ó ní dìde. Májẹ̀mú dìde. Dìde nítorí ọ̀rọ̀ mi. Hallelujah. Hallelujah. Májẹ̀mú òkè bá má dìde fún ẹ, ò lè rọ̀nà lọ. Hallelujah. Tí májẹ̀mú orí òkè tó bá dìde, wà wá lásán ni o. Májẹ̀mú wà tó máa ń bá ìpè olúkálukú rìn. Májẹ̀mú wà tó máa ń wà lórí ọ̀tà kankan. Májẹ̀mú kan wà tó di orí òkè mú. Hallelujah. Májẹ̀mú náà ló fẹ́ bá sọ̀rọ̀. Ó wá kú bó bá ṣe múra sí.
Hallelujah. Tí n bá lè rí ọ̀tún lè bá mi lùlù yẹn, bá mi lù. Ẹ̀jọ̀ má jẹ́ kó láàlù tó pé òun mi ò jẹ́ kí ni kò láàlù tó bẹ̀. Hallelujah. Bàbá mi lówó rẹ̀ ní mẹ́ta mẹ́ta, pa pa pa, ó yá. Dìde, má jẹ́ mú dìde. Dìde nítorí ọ̀rọ̀ mi, má jẹ́ mú dìde o. Dìde, má jẹ́ mú dìde o. Dìde nítorí ọ̀rọ̀ mi, má jẹ́ mú dìde o. Hallelujah. Hallelujah. Ẹ sọ̀rọ̀ bẹ́ni tó mì nìkan. Gbogbo Lagos and come here to come and play. Hey! It's a what? It's a disgrace. Súnmọ́ bí. Mo ní kó pàtẹ́wọ́ rẹ. Ẹ̀sà tá a bá jọ ń sọ̀rọ̀, even àwọn ọmọ church mi níbí. Àwọn yóò tó wà mí ni, mo máa sọ fún wọn, hello, even though you dey do yahoo, if God never talk say you go make am, you no go make am o. Àwọn yẹn wọn ò ní iṣẹ́ mi tí wọ́n ṣe. Rẹ́rìn ni wọ́n ń tẹ̀. Hallelujah. Gbogbo ìta àárò bóyá náwó yẹn sà, à ń ṣeré ni, we dey play o. Wá síbì ní sà. Àwọn ọmọ tó yẹ kó kò tí ju 23 years of age. Ohun tó ń pé sẹ̀sẹ̀ tó fi ń rìn. Ẹ̀rọ á ṣe kí ni? Á bà ẹ́. Ọmọ kò sì ń ṣeré ni. Súnmọ́ bímà, ìwọ tó bá ní nǹkan ṣe ni kó sọ̀rọ̀. Dìde! Má jẹ́ kú dìde! Dìde! Nítorí ọ̀rọ̀ mi, má jẹ́ mú dìde o! Ọlọ́run orí òkè yìí.
Ọlọ́run orí òkè yìí.
Dìde!
Olúwa dìde.
Fà mí jáde tọmọtọmọ. Ó yá! Amen. Tó bá rí ẹ dádì. Owó kìlì bẹ́ẹ̀. Owó kọ́ sà. Ẹ̀hẹ́n, wọlé mọ́. Owó kìlì bẹ́ẹ̀ sà. Mọ́mì, wọ́n á rí ẹ. Ìyá àbíyẹ kan ó ti dé. Òbò wọ́n wá wọ ẹlẹ́yà mi. Hallelujah. Wọ́n wá wò pé báwo ló fẹ́ ṣe ṣe. Ẹ gbọ́ Olúwa látẹnu mi. Mo sọ̀rọ̀ kan lẹ́kọ̀ọ́ mọ́ ẹni tó daṣọ rú ẹ tó lòun yóò gbàsọ lọ́rùn ẹ. Ẹni tó daṣọ rú ẹ tó lòun fẹ́ gbàsọ lọ́fọ̀ ọmọ rẹ. Báyìí lolúwa wí. Ó yá, ìjì ọ̀run kó lọ jà wọ́n. Hallelujah.
Hallelujah.
Mo fẹ́ kó ké. Mo fẹ́ kó ké o. Ta lẹni tó ń bá mi jà tó dẹ̀ ń fẹ́ rí sí mi?
Tó ń bá mi jà tó fẹ́ yín sí mi.
Ah ah. Mọ́mì, wọ́n máa wù ẹ́. Wọ́n dẹ̀ tún máa rọ́jọ́ ara rẹ̀, wàá tún máa rò fún wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni àwọn olóyè kí ni àwọn ló wà nínú ogun ayé rẹ̀. Wà kán òkè tọ́ọ̀nù báyìí. Ta lẹni tó mọ̀ mí tó ń ṣe mí?
Tó mọ̀ mí tó ṣe mí.
Olúwa fi iná bẹ̀ wọ́n wò.
Olúwa fi
Mọ́mì, wọ́n ṣe é lè ké. Ta lẹni tó mọ̀ mí tó dẹ̀ ń ṣe? Mọ́mì, ẹ mọ̀ pé ọ̀rẹ́ rẹ̀ á dẹ̀ máa ṣe ọmọ rẹ̀. Ọmọ ẹ̀gbọ́n sọmọ àbúrò. Wọ́n ké. Ta lẹni tó mọ̀ mí tó ń fọkàn yín jà? Ẹ̀mí mímọ́ o, tí iná bọ́ ayé rẹ̀. Ó yẹ Tó bá lè gbọ́ láyè láti ṣàmì báyìí lolúwa wí o. Ọ̀dájú abiyamọ tó lò ní jáwọ́ lọ́rọ̀ rẹ̀.
Lórúkọ Jésù.
Tó ní àfi tó ń bá bá ọdẹ sáré.
Lórúkọ Jésù.
Tó bá rí àmì ṣe báyìí lolúwa wí. Òun alágbára náà ó yẹ ọ̀run títí bọ́jì. Bàbá yìí, mo dẹ̀ rí pé a bọ́ aṣọ kan kúrò lọ́rùn yín. Amen. Ayọ̀ ṣé kí ni? A bọ́ aṣọ kan kúrò mú àwòfà aṣọ kí ni? Olúwa ní kí n sọ fún yín pé òun dá sọ̀rọ̀ iṣẹ́ yín. Amen. Olúwa ní òun bá aṣọ yẹn kúrò lọ́rùn yín. Aṣọ àṣetì. Olúwa ní òun bọ́ kúrò lọ́rùn yín. Hallelujah. Ẹ súnmọ́ bí sẹ́, àdúrà kú gbólóhùn mẹ́ta. Bẹ́ẹ̀ ṣe túkà yẹn mi láìkẹ́. Ó dùn mí pé ẹ̀ ń gbọ́n lọ. Hallelujah. Ẹ̀ ń gbọ́ràn. Ẹ súnmọ́ bí. Bíbélì ní pé and when they gather together, what happened? In the book of Acts. Ó yẹ gbiná sọ. Ó yẹ gbiná sọ. Olúwa wà. Ọlọ́run ní ká gbàdúrà kan. Ṣùgbọ́n bàbá, Ọlọ́run jẹ́ kó yé mi pé àwọn kan ò ní gbà. Mo sọ̀sílẹ̀ sẹ́nìkan. Ibi tá a mọ̀ ọ́ mọ̀ yẹn gangan. Ibi tá a mọ̀ ọ́ mọ̀. Ọ̀rẹ́ mi kan wálé láti abroad 2 weeks ago. Ẹ̀gbọ́n kan ló sọ ní. Ó ní Pa Solomon, mo ní sá. Ó ní ìgbà tó máa fi padà wá sí Nàìjíríà next time. Ó ní òun fẹ́ bá mi ní ipò tí mo wà yìí mọ́. Ó ní ipò tí mo wà yìí ò ṣe kí ni kò tẹ́ Ọlọ́run. Èmi náà ti wò pé Ọlọ́run ti ṣe kí ni. Ó ti tún ṣe díẹ̀ díẹ̀. Bọ̀dẹ̀ ẹ̀kọ́ ìsọ fún mi pé kí ni kò tẹ́ Ọlọ́run. Hallelujah. Ẹ sà, mọ́tò tó gbé wá sà, kí ẹ gbé mọ́tò 41 million wá. Ẹ sà, bẹ́ẹ̀ mi fẹ́ kí lẹ́gẹ̀dì Benz mi pẹ̀lú machine tí mo ní, mo tún ta, mo lọ fi bẹ̀rẹ̀ ministry mi. Hallelujah. Hallelujah. Mo lọ fi bẹ̀rẹ̀ another ministry. Mo ta machine ní 200 and something thousand. Èèyàn kan dẹ̀ wá, ó dẹ̀ fún mi ní ilẹ̀ worth of one point something million. In the next how many years, wọ́n fẹ́ ta mi ẹni máa ta àtúntò kò ń fẹ́ ta mi. Olúwa náà ló ní ilẹ̀ yẹn. Hallelujah. N fẹ́ kó gbàdúrà gbọ́dọ̀ ẹ̀kan àdúrà kó méjì o gbọ́dọ̀ ẹ̀kan, n fẹ́ kó gbà dáadáa. Ọlọ́run òkè tì mí síwájú. Amen. Mami, next year, tell me wá bí. I'm coming with my car. Hallelujah. Amen. Mo ń sọ fún mọ́mí lẹ́ẹ̀kan, mo ní mọ́mí, mo ní ó dẹ̀ yẹ ká ti, mo ní ó dẹ̀ yẹ ká ra kíní speaker síbí, kí náà pé speaker mi fẹ́ lọ gbé wá yìí, multipurpose speaker. Mo ní ó yẹ ká ní lórókè, èyí tẹ́ náà fi ṣiṣẹ́ màá máa lo kíní multipurpose speaker. Ẹ ló sà, èmi wá sọ fún mi pé Fẹ́mi, ṣé ìwọ ò lè rà á ni?
All right.
Hallelujah, ṣé ìwọ ò lè rà á ni? Ẹ gbọ́ sà, next year, mo lọ́wọ́ sà tó máa lò bí èmi ló máa gbé kalẹ̀.
Èmi náà rà, èmi náà rà. Amen, amen.
Ọwọ́ mi ló fi máa ṣe kí ni?
Amen.
Mọ́mí, ẹ máa rán mi létí tó bá ti kú 2 months.
Èmi náà bẹ Ọlọ́run.
Ẹ máa rán mi létí.
Yes.
Multiple speaker on this mountain, I'm gonna buy it.
Amen.
Amen. Because the level that I am into now, I will be greater than that next year.
Greater than that.
Hallelujah. I'm not here to form for anybody. I don't even have what it takes to form. If the moment any can take to form. But yes, sir, I don't know what we take. Mi mọ̀ kó tó máa ná Ọlọ́run. Mi mọ̀ tó máa ná Ọlọ́run. Òmíràn ilé ìráyẹ gẹ́gẹ́.
Tí ò fàyè gbà ọ́, ẹ̀mí rẹ̀ yóò sọnù. Wá ká Ọlọ́run olókè yìí fún agbára rẹ̀ tì mí síwájú.
Wàá gbàdúrà yìí. Ibi tí ayé dè mí mọ́, ibi tí ayé dè ògo mi mọ́, ibi tí ayé dè ògo ọmọ mi mọ́, Ọlọ́run, ìwọ nìkan ló mọ̀ bẹ̀. Mo tọ̀ ọ́ wá lẹ́nìí, Ọlọ́run, kọjá lọ bẹ̀, tú mi sílẹ̀. Ó yá, àdúrà rẹ dà. Ibi tí ayé dè mí mọ́, ibi tí ayé dè ògo mi mọ́, ibi tí ayé dè ìpè mi mọ́, Ọlọ́run ògo, kọjá lọ bẹ̀, tú mi sílẹ̀. Ọlọ́run ìtúsílẹ̀, mo pè ọ́ lẹ́nìí, Ọlọ́run, tú mi sílẹ̀.
Kọjá lọ síbẹ̀, kó lọ bá mi tú sílẹ̀, bá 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 tú sílẹ̀. Olúwa, jẹ́rìí agbára rẹ̀ sínú ayé mi.
Gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Má wòrán, ó léwu, má wòrán. Gbàdúrà rẹ lẹ́nìí. Ó fẹ́ dà kó orí ìtúsílẹ̀ lẹ́nìí. Olúwa, kọjá lọ bẹ̀, tú mi sílẹ̀. Ibi tí ayé dè mí mọ́, Olúwa, tú mi sílẹ̀. Fi ọwọ́ agbára rẹ tú mi sílẹ̀.
Agbára ẹ̀ tú mi sílẹ̀, ndaye dè mí mọ́, Olúwa, fọwọ́ agbára ẹ̀ tú mi sílẹ̀, agbára ẹ̀ tú mi sílẹ̀, ndaye dè ògo ọkọ̀ mi mọ́.
Àmín ńlá tó gbòòrò. Jésù Olúwa wa. Àmín. Ẹ jọ̀ọ́, a bá ti wà ní irú ìpàgọ́ báyìí, ẹ jẹ́ ká máa fẹ̀mí bá a lọ. Ó ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní jáde láti ẹnu ẹni tí Ọlọ́run rán láti sọ̀rọ̀ sí wa. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní jáde níbi tí a ti ń gbàdúrà tó jẹ́ pé ẹnìkan ṣoṣo ló ní ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ó lè fi ṣe àìbìkítà, kò tẹ̀ ní kàkún. Áńgẹ́lì tó jáde pẹ̀lú àṣẹ yẹn ní àkókò yẹn, ó ti rán jáde sí ọ. Ọgbọ́n rẹ ló wá kù sí láti tap anointing yẹn. Lórúkọ Jésù, mo ní màá rí tèmi mú lẹ́nu.
Jésù, máa rí tèmi mú lẹ́yìn.
Ìyá mi sọ̀rọ̀ ń bí. Ẹ má bínú, mi ò mọ Bíbélì tó bẹ́ẹ̀ ni, mi ò tẹ̀ gbọ́, mi ò rí wájú mi kí mi ò rẹ́yìn mi náà. Ìyá mi ló sọ ọ́, mo dẹ̀ kó tiẹ̀ tẹ̀lé. Ó kàbí kan jáde nínú Bíbélì, mi ò mọ ibi tó ti kà á. Ó bá ṣe pé mo lọ skul ní báyìí, n bá mọ ibi tó kù. Àwọn kan, bàbá wọn ló ti sọ fún wọn, ahéré tí a ti kọ́ yìí, ẹ gbúdọ̀ kọ́ kọjá ibẹ̀ o. Ibẹ̀ lẹ́wọ̀n máa, ó túmọ̀ sí pé there is a limitation ibi tí wọ́n lè rìn dé. There is a limitation ibi tí wọ́n lè ga dé. Ẹ tún wá gbọ́ àṣírí kan. Àwọn ọmọ Ísírẹ́lì lọ bá Fáráò, ẹ jẹ́ ká lọ. Mósè ló kó wọn lẹ́yìn. Wọ́n dọ̀dọ̀ Fáráò. Ìgbà tí Fáráò máa yọ̀ọ̀dá kí àwọn wọ̀nyí lọ, ó ní kí ẹ lọ, kí ẹ lọ sí Ọlọ́run yín, ṣùgbọ́n ẹ má ṣe rìn jìnnà. Ogun kan nìyẹn, ogun adánidúró sójú kan, ogun tí ì jẹ́ kéèyàn kọjá ibi tí bàbá èèyàn ṣe dé.
Hallelujah, sir.
Ẹ̀sùn.
Jeremiah 35 verse 7.
Ẹ ṣe mọ̀.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọ́dọ̀ kọ́ ilé.
Ẹ̀yin kò gbọ́dọ̀.
Ṣùgbọ́n ní gbogbo ọjọ́ yín ní kí ẹ̀yin kí ó máa gbénú àgọ́.
Nínú àgọ́ rẹ̀ máa gbé. Àwọn ẹlẹgbẹ́ wọn lè máa kọ́ máṣọ̀ o. Ogun yìí ò yọ̀ǹda fún wọn láti kọ́ máṣọ̀. Àwọn ẹlẹgbẹ́ wọn lè ra ọkọ̀. Ogun abínibí yóò gbà wọ́n láyè kí wọ́n ra ọkọ̀. Káì, kọ́kọ́ bá mi sáré gbàdúrà yìí. Fi ìtara gbàdúrà yìí o. Ogun àjogúnbá látara bàbá àbí ìyá mi, èyí tí ò jẹ́ kí n nílọ síwájú. Olúwa, fi èní ṣẹ́ ogun yìí. Lé ọ̀sán ìní ni olórin kọ ẹ̀gbọ́n tó kọ ni, ó ní èní ló mọ mímọ́ fi sọ̀rọ̀ àwàdà. Ogun ayé mi èní ló mọ. So ogun ayé ti tèmi, lórúkọ Jésù, orókè ló mọ o. Wàá wá gbàdúrà yìí. Ogun tí mo jogún bá láti ìdílé mi, èyí tí ò jẹ́ kí n tẹ́gbẹ́, èyí tí ò jẹ́ kí n débìrẹ́, Olúwa fèníyàwó nípa. Olúwa, gbà mí lọ́wọ́ ogun. Ó yá, àdúrà rẹ dà.
Kindly.
Subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.